Kábíyèsí Olódùmarè. Ọ̀rọ̀ yẹn lọ́sùn, wọ́n ti ń wá kíta Ọlọ́run sọ̀rọ̀ lórí ẹ̀, kó sọ̀rọ̀ lórí ẹ̀. Àwọn kan ní ta Ọlọ́run kò tiẹ̀ sí fídíò mọ́. Kóró pa àwọn àáfàá tó kóró pa àwọn àáfàá alákatakí tó wà lọ́wọ́ mi, ó mo sì ń fún lọ, mo sì mo ń fún ara àwọn tí kóró pọ̀ wọn á sì ń lọ ara rẹ̀, kóró pọ̀ òkúta fake. Ṣùgbọ́n ìfẹ́ mọ́ sọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀ lọ́rọ̀ lórí ọ̀rọ̀ òkúta rìgìrì, torí pé a kàn ń fún lókìkí ni. Ẹni tí wọn ò mọ̀ ládùúgbò wọn tẹ́lẹ̀, wọn ò mọ̀ lágbólé wọn, wèrè wá dẹ tí gbogbo ayé mọ̀ táwọn pé wọ́n bá òkúta ifà. Nǹkan mọ̀ káwọn èèyàn ṣàkíyèsí ọ̀rọ̀ yìí. Ọlọ́sùn tí wọ́n ń bá fa wàhálà, kìí sóun náà fẹ́ bá fa wàhálà. Ta lọ́lọ́run ni wọ́n ń wà, ta lọ́lọ́run ló wù wọ́n kí wọ́n bá jà. Wọ́n rí i pé a ti ń fẹ̀yìn àwọn lílẹ̀, ẹ sì kú lẹ́kùn ifá ló gbalẹ̀ padà. Ọ̀rọ̀ ọ̀nà tí Ifá gbà gbalẹ̀ padà náà ni pé ara yín náà ni ó ti mú ẹ fi ṣe pàṣẹ fún yín. Èmi tí mo di ta lọ́lọ́run lónìí, tí mo wá di ẹkùn ìkókò ajégunjẹrẹ, tí ajégunjẹrẹ gbogbo àwọn àáfàá yín pátápátá, ẹ̀yà alákatakítí tẹ́ẹ̀sọ̀ ìṣẹ̀ṣe tí mo ń fa ẹ̀pọ̀n ilẹ̀ ọ̀kan báyìí, kò sẹ́pẹ̀ tí lè fàtúnú yín. Aláàjì ìyá mi, aláàjì bàbá mi, aláàjì ìyá mi, ọmọ mùsùlùmí ni mí, Abdul Aziz lóko tó sá níbí ìbọn. Ifá fi ṣe ọmọ náà làárọ̀ sí náà ni. Ifá fi ṣe ọmọ náà làárọ̀ sí náà, torí gbà tẹ́ ẹ bá sì sí jẹ́ ńgbà náà, àwọn ọmọ táwọn ọmọ babaláwo kó fún yín pé ó yẹ lọ́kọ́ wọn kéwú, àwọn ẹlẹ́pẹ̀dà lọ kó lọ bọ́síláṣí lọ fi kírun. Nígbà tí a fi wọ́n kírun tán, wọ́n á mọ̀nú kí ẹ wá padà sọ fún wọn pé ní táwọn bàbá wọn gbé dání láwọn babaláwo tó máa mọ wá bá yín pé àṣìbẹ́ Ọlọ́run kan là ń sìn. Ẹ wá padà sọ fún wọn pé táwọn bá ń gbé bá dání, ipò òun ló ba yé ìwà jẹ́. Ìyá ọlọ́sùn tó sọ yìí náà, ara yín náà ni, Muslim Bagali lòun náà, òun náà padà wá di pàṣẹ fún yín ni. Ẹ wá di pàṣẹ yín tí tú, ẹ wá ń jà fitafita fitafita. Tẹ́ bá sọ̀rọ̀ ọ̀fẹ́, ẹ̀yin ò lè ròyìn ìfẹ́ tọ́lọ́pàá alẹ́ bò èmi ò wọ́n sọ̀rọ̀ bí ẹ tó lè ti dàrú pé ẹ tá onídàá kìíní kan rú kò nífẹ̀ẹ́ kò ní nìkan ìfẹ́ ní káfí lò. Tá bá yín jà, tá bá yín jà, torí ọ̀pọ̀lọpọ̀ káwọn online ẹ wòlíì mi ò kẹ́ yóò kẹ́ wọ́n kẹ́ mọ̀ sí bí ẹ tó lè ti dàrú. Tá bá yín jà, ó yẹ ẹ̀sọ́ tí bá yín jà. Tẹ́ bá ti wá sórí ètò Ògún wọ́n pè lọ́lọ́run wọn, Ṣàngó wọ́n pè lọ́lọ́run wọn, àwọn ẹni òfò, àwọn ẹni kan, àwa mùsùlùmí àpàlà dẹ́bọrẹ́ ni. Ṣé ẹ bá yàn ìjà ńgbà náà, tá a mú yín lálẹ́ ṣe jù, ìkan kíní kan pọ̀ jù, irọ́ pọ̀ jù, sórí ẹ̀yin kìrìsìtẹ́nì, Jésù ó jàgbàdo jẹ, Jésù ó ti olómọlẹ̀ já jù. Ǹjẹ́ ẹnìkan kó bá yín jà? Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ láti bàgbàgbọ́ tiwa jẹ́, ta orí ta lọ́ọ̀ náà sọ padà ní ìsín. Èmi ò tiẹ̀ kú sílẹ̀ ní ẹ̀kan jalè, èmi ò sílẹ̀ ní ẹ̀kan jàgbàdo. Ọ̀rọ̀ yẹn tèmi náà wá ń sọ láti fi dìfẹ́, láti fi dáwọ̀ ẹ̀sìn bàbá tèmi tí wọn kò ojú ti yín lọ, tí wọn kò ẹ̀sìn tí yóò gbà wá lẹ́rìí, ló wá di pé ta Ọlọ́run ó ti ń takùfẹ́, ó ti ń dájà lẹ̀. Dájúdájú ayé pé nígbà tẹ́yìn sọ ti yín, tẹ́ ní Jésù yàgbàdo, tẹ́ láwọn abá wa ẹ̀bọ náà ṣekú, ayé pé yín gangan, ayé pé yín náà ẹ̀yin náà takùfẹ́ ni, ayé pé yín gangan lẹ dá ìjà ìkórìíra, ẹ̀yin lẹ́kọ́ dálẹ̀. Ṣùgbọ́n kò sí bẹ́ẹ̀ ṣe lè bílíọ̀nù tó táyé ròyìn Islam fún, táyé gbé wọnú Islam, ọpọlọ yóò dàrú ni. Táyé fẹ́ ronú débi Islam gan, yóò rò pé ah, ìgbìdọ̀ takùn mọ́ ní tó sì bàyẹ̀ ṣe jẹ́ nìyẹn. Gbogbo àwọn tó ga lóríṣà lóríṣà lóríṣà, wọ́n pọ̀ nínú àwọn lóríṣà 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 tí wọn ò rí sẹ̀ṣe, wọn ò rí bí ẹ̀sìn. Kò sí nǹkan kan tó yẹ pé Ọlọ́run lẹ́sìn kankan, Ọlọ́run ní sọ́ọ̀sì, kò ní mọ́ṣáláṣí, kò lójú gbọ́. Àwa la fẹ́ mọ ọwọ́ lọ́hùn, làwa bá ṣe dá Ọlọ́run, làwa fẹ́ dọ́lọ́run mọ̀. Wàhálà yẹn ti wá pọ̀ jù lọ́lọ́run wá rán àwọn tó já èèyàn ọ̀tọ̀, àwọn rúmọlẹ̀ ló wá wọn káàkiri sílùú kọ̀ọ̀kan láti Láti jẹ́ ká nímọ̀ nípa bóun ṣe jẹ́. Ṣùgbọ́n nígbà táwọn irúnmọlẹ̀, táwọn bu àwọn prophet yẹn ti lọ tán, àwọn atọ́ tó filẹ̀ ìṣẹ́kùsù látún ṣe ìjà làwọn bá làwọn jà. Ẹ̀ tọ́lọ̀ ràn bí làwọn sọ pé Ọlọ́run ràn bí. Ó lọ́wọ́ kẹ́ ṣàkíyèsí ni pé ẹ lọ gbọ́ àwa, gbogbo àwa tá a ṣẹ̀ dìde nísìn, ìran mùsùlùmí náà láti ara àwọn mùsùlùmí làwọn mọ̀ láti jáde. Àwọn tí àwọn mùsùlùmí kọ́ tán mú wọ inú ọ̀sìn wọn jọ kìíní, àwọn ọmọ wọn náà ló mú wá dìde tó ti wọ́n tako ìsìláàmù yìí. Kí wọ́n yẹ kí bóyá ẹ àwọn abaláwo wá rìkúrútù wa, wọ́n wá sanwó fún wa. Àwa lè ronú ni, a lè ronú, a lè ronú. Mo lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ jẹ́ babaláwo. Babaláwo lẹ̀mí ìṣẹ̀ṣe. Mo fọlọ́ ń búra, mo fi fábúra, babaláwo lẹ̀mí ìṣẹ̀ṣe. Ìdí nìyí, lómi lómi, lóríṣà lóríṣà, gbogbo wọn ò rí ṣẹ̀ṣẹ̀ lẹ́sìn. Nígbà tí tábà gbà tá à school táwọn ẹgbẹ́, how many religion do we have in Nigeria? Muslim religion, Christian religion, traditional religion. Muslim religion, Christian religion, traditional religion. Ibi táwọn pé àti Christianity àti Islam, ó lè, ó lè, ó lè ní ó lè. Ibi táwọn kò lè ní wọ́n ní yẹn. Wọ́n wá sí Christianity religion, wọ́n mú culture tí wọ́n wá láti Israel, wọ́n pè ní religion. Wọ́n mú culture tí wọ́n wá láti Saudi Arabia, wọ́n pè ní religion. Tá a ti wá pè sọ tó fẹ́ sọ̀rọ̀ Yorùbá, àwọn tá a sọ pé Christian religion, Islamic religion, traditional religion, ta ní mẹ́ta la ní Nàìjíríà. Àwọn sọ pé sórí tradition yẹn, culture ni. Àwọn ọmọ Yorùbá tí wọ́n ti fi ẹ̀sìn àtòjì tẹ́lẹ̀ dá torí wájú, àwọn náà sọ pé ah, sorry, Christianity is not a religion, it's a culture. Ah ah, ẹ pé Christianity religion, ẹ pé Islamic religion, traditional wá ṣe religion mọ̀ wá jẹ́ culture. Ọmọ Yorùbá tó wáyé pé àlẹ́sìn, culture la ní, olórí ibú ni. Èè sara wa, èè sọmọ Yorùbá kó jọba ló sọ bẹ́ẹ̀, kèé sọba, ó ṣèṣì dórí ẹ̀ ni. Tó wáyé pé àlẹ́sìn, culture la ní, kèé sọba tiwa, ó ṣèṣì débẹ̀ ni. Nígbà táwọn bá bó tiwọn wá tẹ́ pé ní religion, àtakò àṣẹ pé Islam kò ṣe religion, ẹ culture àwọn Saudi ni. Ẹ ṣé bí Muhammadu ló kọ́ wọn, Muhammadu ló mú wá náà o, Muhammadu tó sá mú Islam wá, ọmọ Saudi sani, kì í sọmọ Yorùbá. Wọ́n dẹ̀ practice ẹ̀ ń bẹ̀. Àṣẹ pé Muhammadu ara wọn ni, ọmọ Saudi ni, ìwà Saudi ló wù culture wọn ni, kí Jésù ìwà Israel ló wù culture wọn ni. Àṣọ táṣe wá ní kẹta Yorùbá sí àṣẹ pé kì í ṣẹ̀sìn, culture ni. Àwa rí àwọn tán, àwa dojú ti àwọn ìran tiwa. Ọmọ Yorùbá tó yẹ pé àlẹ́sìn, culture là ní, orí ẹ̀ ti dàrú. Nítorí ẹ̀yẹ kó rí bẹ́ẹ̀ ni nínú ìṣẹ̀ṣe tí babaláwo bá sí ń bẹ̀ ni, tó yẹ babaláwo nìkan ló wà nínú ìṣẹ̀ṣe tí ò ní lọ bá wọn kírun. Ok, ń mú àpẹẹrẹ ọ̀rọ̀ wọn wá. Nínú ìṣẹ̀ṣe, àwọn ọlọ́sùn kan kírun, àwọn Ṣàngó, àwọn eléégún wọ́n pọ̀ tí wọ́n kírun. Àwọn yẹn pé àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn pè ní culture ní kò lẹ́sìn, torí wípé ọ̀pọ̀lọpọ̀ wọn yálà kíkẹ́nu ó ti wà ní Islam àbí wà ní Christianity. Wọ́n sì bẹ̀rẹ̀ táwọn bá ti fẹ́ pé tàwọn lẹ́sìn, àwọn tako Christianity àbí Islam táwọn wà nú ẹ̀, wọ́n á sọ pé táwọn yẹn culture ni. Ṣùgbọ́n kálukú àwọn bàbá tó sì wà nídìí iṣẹ́ àwùjọ babaláwo, babaláwo ní kírun. Ṣùgbọ́n babaláwo tí ò kírun,
tí ò lọ church,
tí ò lọ ṣọ́ọ̀ṣì, tọ́nà rẹ̀ sì ńlá tí sì tú àwọn yẹn lẹ̀, ó wà sọ fún pé ẹni tó gbé dání ìṣẹ̀sìn pé bàbá culture lẹ̀ ń ṣe, yóò yẹ bẹ́ẹ̀ ni pé sílẹ̀ sílẹ̀ yóò ti ya wèrè ṣá. Tẹ́pẹ́ ìwọ tó wọ́n pé òun ṣe ẹ̀sìn gan, ó dọ̀dọ̀ rẹ̀. Gbogbo àwọn àfáà tó ṣe gẹ́gẹ́ tó bá ní ṣòro tó jẹ̀mí wọn lọ, tápá àkùrà ní ògbà, tápá àkùrà ní òkà, wọ́n ń bọ̀ ọ̀rọ̀ babaláwo. Abẹ́ sí èrè gbogbo ẹ̀yin àfáà, gbogbo ẹ̀yin àfáà, ẹ̀yin òkúta fẹ́ẹ̀kì, orí ń burú, gbogbo yín ṣe èrè bí ẹni pé ẹ̀mí ń bẹ̀rù yé à ẹ̀yin náà mọ̀kẹ́lẹ̀ bẹ̀rù yìí. Àwọn ọmọ tí yìí ti tẹ̀ ẹ̀rán wa, àwọn gbòòrè kan gàmbàrí tẹ̀ ẹ̀rán wa, àwọn wòlẹ́ tó ń rán wa, wọ́n sàánà wọn wá, orí egbò yín burú. Èmi wá sọ̀rọ̀, èmi táwọn náà wá sọ̀rọ̀ ní ìsìn adé pé táwọn náà ló ta kò fẹ́ láì ṣe tẹ̀yìn ti ń sọ̀rọ̀ ǹjẹ́ ní kan láì ṣe tẹ̀yìn ti ń sọ̀rọ̀ kíní kan ẹ o lè ní ẹ sọ́tẹ̀ rí Rasidi ìwéré náà, ó náà sọ pé Rasidi ẹ̀míà Ọ̀rúnmìlà ó sì gbà wò kíní kan Ògún ọmọ nu pé ó lẹ́nu jẹ́ gbàdo ó sì kíní kan ẹnìkan kò. Ìyẹn ò kí ń ṣe ìjà àìnífẹ̀ẹ́.
Ọ̀rọ̀ tèmi bá ti sọ ló wá jẹ́jà ìnífẹ̀ẹ́ Ọlọ́run wá sèmi náà ti bá dó ń ṣẹ̀ṣẹ̀. Mo tún wá bọ́ sí channel pé mo mọ̀ pé ìtẹ́yìn náà gbé dání culture ni. Táyé pé tiwa culture tí náà culture ni. Táyé pé tí lẹ́sìn tiwa náà sìn ni àbí ibi tẹ́mi bá yín dúró sí nìyẹn. Islam is a religion, yes. Christianity is a religion, yes. Traditional religion is a religion, yes. But traditional is a culture, yes. Definitely Islam is a culture. Christianity also is also a culture. If traditional is a religion, definitely Islam and Christianity is a religion. But if traditional is a culture, Islam and religion is also a culture. Kò jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n tó ń pa àwọn tó jẹ́ tó wà lóríṣà lóríṣà, àwọn ọlọ́pàá jù, àwọn ọlọ́sùn, àwọn Ṣàngó, wọ́n lọ kírun lé, wọ́n lọ bọ̀ Ọ̀ṣun. Ìkẹ́lẹ́ yẹn jáde sọ́la ẹ ọlọ́sùn lòun ìyé òun ibo ṣe lọ ṣọ́ọ̀ṣì nu. Ṣé ìpè kò lẹ́sìn gbogbo ẹ̀yin tó yẹ white garment, ìṣẹ̀ṣe wo ń ṣe, ìṣẹ̀ṣe lẹ́ ń ṣe. Àwo sọ wípé ẹ pé Ọlọ́run, Ọlọ́run ni àtúnṣẹ̀ṣe wájú Ọlọ́run gbogbo wa wà. Ọlọ́run lè dá nǹkan kan káyọ̀ pé nǹkan kan yẹn ní òtún wá kó ìkèsí Ọlọ́run Olódùmarè, kò lè kó ìkèsí Ọlọ́run Olódùmarè. Kò sí nǹkan tọ́lọ́run dá tó lè takọ́ Ọlọ́run. Ta lọ́lọ́run takọ́ Ọlọ́run? Ẹ̀yin Christian ò takọ́ Ọlọ́run, Muslim ò takọ́ Ọlọ́run, Muslim ò takọ́ Ọlọ́run, ta lọ́lọ́run takọ́ Ọlọ́run, oníṣẹ̀ṣe takọ́ Ọlọ́run. Àbí ní tí mo sọ yín, Ọlọ́run ò lè dá nǹkan kan tí ò lè control mọ́. Àwọn tó wà US, tó wà lamẹ́ríkà, tẹ́ni ẹ China, àwọn ò mọ̀ Ọlọ́run, gbogbo ló mọ̀ Ọlọ́run, kò yẹ tó takọ́ Ọlọ́run wọn. Ṣùgbọ́n torí pé ẹ̀yin fẹ́ jogún jogún lẹ́fi fẹ́ pàtàkì tán. Táyé pé this religion, táyé pé tòótọ́ Ọlọ́run ló ní, mọ́jà má gbé kan Ọlọ́run, má introduce, má polówó nǹkan Ọlọ́run fọmọ Ọlọ́run. Jẹ́ ọmọ Ọlọ́run wá, gbogbo ọmọ Ọlọ́run wa, ẹjẹ́ àṣàwárí nǹkan bàbá wa fúnra wa lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀, ọ̀nà tó bá ti gbà ọ̀rọ̀ wa lọ́rùn. Ṣùgbọ́n ọ̀nà tí wọ́n wá gbà ṣàwárí ẹ̀, ẹ̀yin àfà àtàwọn pásọ̀ kọ̀ọ̀kan, ọ̀nà tẹ́ gbà ṣàwárí ẹ̀, ẹ wá fẹ́ fi mọ́ tako ìṣẹ̀ṣe. Àtà Ọlọ́run nígbà fún yín. Ẹ mọ́ báyọ̀ lọ́sùn jà, èmi yẹn gbé lọ kóòtù. Mo ní fóònù nọ́mbà mi wà ní àgẹ́kù, mo kàn invite, mo pè mí ní kò ní mo lè ẹ mọ́ kò ní kẹfẹ́ wá mi pé ẹ bá wá ta Ọlọ́run kú lọ yàgẹ́kù. Ṣẹ́ gbọ́? Mo pè mí báyìí tí a lọ bẹ̀ ní ìsìn, mo pè mí yìí sàfẹ́ nìkankan. Gbogbo ẹ̀yin lọ́ba lọ́ba wèrè náà sì ní ọba wèrè náà kẹ́nà jáde láì ẹ ìṣẹ̀ṣẹ̀ lè gbà yín, ẹ Jésù nìkan lè gbà yín. Ẹ mo rò pé ọba lélẹ̀ wèrè wo Lẹ́fi jọba yìí, báwọn ọba wèrè yẹn ṣe pọ̀ jù nìyẹn. Mo sì ń bọ̀, ẹ̀yin ẹ̀yà ètè pàtàkì lọ́lọ́run báyìí kóhùn lẹ̀. Mo sì ń bọ̀ wá sílẹ̀ ẹ̀yin lọ́ba lọ́ba wèrè yẹn náà. Ọba tí ń sọ pé òrì owó ìbòrìṣà mọ́ ẹ, Ọlọ́run ló mọ̀ tá ń dáwọn òrìṣà kí ká sọ pé Ọlọ́run Olódùmarè tó dá gbogbo wa wá dá òrìṣà ẹ pé èèyàn ló náà tó kó tó dòṣà, agbára ìwà ká mọ́, tó wá ní kẹ́yìn kan wá mọ́ bá òòṣà jà, ká pé Ọlọ́run yẹn yọ̀lẹ̀. Iṣẹ́ tó nígbà tó lọ́ máa dá gbogbo kọ́ńtì tó dédé ọ̀tọ̀, tó dẹ́sẹ̀ ọ̀tọ̀, tó dáwọ́ ọ̀tọ̀, tó dá ìrònú ọ̀tọ̀, Ọlọ́run wà tún pé mọ́ ẹ̀yin lè àmọ́ ìjà fún. Ìdínú táwọn mùsùlùmí alákatakítì tán fi olórí bu ọmọ táà tí wàá lè tó tíwà rẹ̀ dáa bíi ti Sèyíkì Ìbàdàn akégbàkéwú, àwọn wèrè yòókù wọ́n tún wá lọ pé ẹ̀ ní tó ń ṣe mọ̀mọ́ dáa, mọ̀mọ́dù bó nìkan mọ̀jà ni ilẹ̀ mọ̀mọ́dù wà níbí tí wọ́n á gbé mọ̀mọ́dù sí pé tí wọ́n ń gbára sí pé wọ́n ní ta lọ́n tún dé, torí pé mi mọ ní tèmi náà gbà tí mo sì gbàgbọ́ tí Ọlọ́run Olódùmarè sì ń jẹ́ wájú mọ̀mọ́dù àtàlà yẹn tọrọ nǹkan mọ́. Olódùmarè Ọlọ́run Olódùmarè lèmi mọ́, mọ̀mọ́dù àtàlà yẹn náà ń jẹ́ tọrọ nǹkan mọ́. Ìdí nìyí táàrí mùsùlùmí wọn tá a dákọ, wọn wọ́n dákọ Ọlọ́run, wọ́n wà dákọ àlà, wọ́n gbẹ ẹ ẹ ẹ tẹ̀yẹ̀ mọ́ kí ni ẹ tẹ̀yẹ̀ mọ́ kí ni fún lọ́lọ́run àlà. Táfẹ́ dákọ àlà dákọ àlà, táfẹ́ dákọ Ọlọ́run dákọ Ọlọ́run, mọ́ kó mọ́ra wọn, wọ́n àti kó mọ́ra Ọlọ́run àlà. Ẹ ti rí pé Ọlọ́run ti ń kò lágbára àfi tẹ́lá tó fi àlà sí lẹ́gbẹ̀ẹ́. Kò ní tẹ́mi bá dákọ Ọlọ́run, màlákọ Ọlọ́run, màlákọ Olódùmarè, ìtumọ̀ méjì lẹ́mọ̀. Ó wà wúwà dákọ Ọlọ́run wà lọ fi àlà, ó dàbí kéèyàn kálá kánú kéèyàn mọ̀ lè parí. Ohun tá à ń sọ nìyẹn. Àwa ara yín náà la ní Ifá fi òye òun yé, làwọn olúmọ̀lẹ́ fi òye yé, lólùmọ̀lẹ́ fi òye láàtàkò yín. Torí kan tó ní tó kọ̀ lẹ́ ń jàǹdùkú jàǹdùkú akéwì Àdá Ọlọ́run àti ìyàwó rẹ̀ Latifa, sorry, Àṣìṣì àti Latifa ìwà ń tako Aláwù àti Muhammadu. Àwa tá àmọ́ tako yìí náà ni. Ẹ mọ̀ wulẹ̀ bọ́ nìyẹn kan lọ́mọ́, èmi ni ẹ wá rẹ́yìn. Bẹ́ẹ̀ bá ti rẹ́yìn ta Ọlọ́run, ara yín ti wálẹ̀. Ẹ má fi ìkara mọ́ ìyá ọlọ́sùn o. Mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn ńláńlá, èèyàn jankan-jankan táwọn náà dìde sọ̀rọ̀ ìyá ọlọ́sùn. Mo dúpẹ́ lọ́wọ́ ààrẹ káfàtà, bàbá Gani Adams, ẹni dààmú. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá Wọlé Ṣóyínká, ẹni dààmú. Bàbá Yẹmí Ẹlẹ́bùbọn, ah, nọ́mbà bọ́ àwọn babaláwo. Mo forí balẹ̀ fún ọbẹ̀ ìdú àgbáyé, mo forí balẹ̀ fún bàbá mi, ẹni dààmú. Bàbá mi Fásayọ̀, orúkọ náà làákú baládé. Gbọ̀n tẹ́ nífẹ̀ẹ́ yẹn ṣe tẹ́ ọ pé ìjà yìí ìjà Yorùbá ni, kì í ṣèjà babaláwo. Ṣùgbọ́n tó ti pa fáwọn ilé tó ti pa fáwọn ọmọ Yorùbá ni wípé àwọn ọmọ Yorùbá, Yorùbá ò lẹ́sìn. So ọmọ Yorùbá tó bá ti wá wà nínú Islam tàbí sẹ́yìn wà ní Christianity, yóò mọ̀ pé à táwọn sọ pé àwọn Ògún, Ṣàngó, wèrè ni wọ́n, kíríkan ni wọ́n, yóò àmọ́ rántí pé òun sì ń kírun o, àwọn kíní yìí ṣẹ̀sìn o, òun ò gbúdọ̀ sọ̀rọ̀ tí ó tako ìrun tóun kí o, òun gbúdọ̀ ṣe tí ó tako ṣọ́ọ̀ṣì tóun lọ o, kò wá lè sọ̀tọ̀ ọ̀rọ̀ níjọ́ ìkàlẹ̀ sọ̀tọ̀ ọ̀rọ̀ nìyẹn. Ṣùgbọ́n ọmọ Yorùbá tó bá ti rí pé Yorùbá náà lẹ́sìn, tó hàn pé ní tí Yorùbá gbé dání ó lè la nínú ìyá iná táwọn wèrè gan, iná ni mùsùlùmí jáàná mọ̀, iná ni prem mùsùlùmí, tó hàn pé ọmọ Yorùbá tó hàn pé òun ò ní jóná lọ́wọ́ stupid, àwọn stupid idiot àwọn náà kiri àbáwọ̀ wèrè wo ló fi ń jóná nígboro jáàná mọ̀. So ọmọ Yorùbá tó hàn pé ní tó ń gbé dání, ìṣẹ̀ṣe tó ń gbé dání, ẹ̀sìn ni, àṣà ni, kò ní bílíọ̀nù gbogbo rọ́tẹ̀ kan mú wa ẹ̀kọ́ kó textbook jọ. Mo ti wá ẹ tó máa sponsor mi, fẹ́ ra, èmi náà fẹ́ ra Quran bí abi trailer kan kémi náà lọ da sómi. Sẹ̀kẹ́ bàbá kan náà da, bàbá kan náà ní àwọn bàbá tó ti lọ, wọ́n da Bible bíi trailer kan sómi jọ sí, kémi náà da bí Quran trailer kan sómi, kí n kàrà wọ́n kó o ti pọ̀jù circulation káàtì ẹ̀kọ́ ta díẹ̀ sómi náà. Mo tún fẹ́ wọn tí aláwọ̀ ṣe bí aláwọ̀ lè larí mọ́lẹ̀.
Torí n tó wà nílẹ̀ kò rí nǹkan kan ṣe sí.
Ẹ ṣe tá a ṣe láti ṣe aláwọ̀ rí nǹkan kan ṣe sí, aláwọ̀ kẹ̀dẹ̀ ó dẹ̀bi ẹ̀pà àgbò ni, kò rí nǹkan kan ṣe sí. Ìgbàgbọ́ tí ìyẹn lèmi náà mo bàjẹ́. Mo fi ẹ̀mí mi búra, ìsojó ní ìsìn ní sojo, mo ní fáwọn olóhùn gbogbo. Ìgbàgbọ́ tí ìyẹn lèmi náà mo bàjẹ́. Bí kí n rẹ́pọ̀n aláwọ̀ yín mú kí n máa fà báyìí, kí mọ̀mọ́dù wa máa ké. Bẹ́ẹ̀ ni, torí pé wàá ti rí i pé ìṣẹ̀ṣe táwa gbé dání ẹ̀sìn ni, ọkàn wa mọ́, a lè sọ̀rọ̀ bó ṣe wù wá. Ṣùgbọ́n ọ̀ tó rí lásà pé kò lẹ́sìn tó lọ ń kírun kọ̀rọ̀ yàrá, táyé pé wo rí pé ṣọ́ọ̀ṣì nìkan ló lè ṣẹ̀sìn àti mọ́ṣáláṣí, pé nídìí ìṣẹ̀sìn ò lè ṣẹ̀sìn bẹ́ẹ̀, ìwọ lẹ̀rú mọ̀ bọ̀, ìwọ ló ní free mind lórí lè sọ̀rọ̀. Mo sì mọ́ rìn lóru, kò sígbà tẹ́mi rìn, ọ̀rọ̀ ni mí. Ìyá mi àjẹ́, bàbá mi àjẹ́, èmi ẹgbẹ́ àjẹ́, iná àjẹ́ ò ní sóògùn àìjẹ́, iná àjẹ́ kan ò ní sóògùn àìjẹ́. Ẹ̀yin mélòó wá ni, mélòó ni yín? Ṣùgbọ́n tèmi pé ìwà ṣàkíyèsí ni pé gbogbo yín ọmọ rúmọlẹ̀ ní Ògún, Ṣàngó, Ọ̀ṣun, Ọ̀rúnmìlà, Ọbàtálá, ara wọn láti jáde. Àwọn ẹlẹ́sìn àjòjì ló ń lò wá tako wọn, wọ́n wá lò wá tako rán wa. Àwa kan wá jí, àwa jẹ́ ìyókù, ẹ̀yin wá sùn, ẹ̀ sáfẹ́ jí kò lórí bẹ́ẹ̀dì. Ẹ̀yin iṣẹ́ iṣẹ́ Tọ́mọ̀sì sáà pé Jésù. Àwọn ìlú tí wọn ò ti mọ Jésù, sẹ́ẹ̀lì wọn parẹ́ ni. Àwọn ìlú tí wọn ò ti gbé, tí wọn ti jí kí wọ́n ka Kùránì, sẹ́ẹ̀lì wọn parẹ́ ni. Àwọn ìlú tí wọ́n jí tí wọn ò ti sa ifá gangan, sẹ́ẹ̀lì wọn parẹ́ ni. Ṣùgbọ́n ìlú tiwa nílẹ̀ Yorùbá, gbogbo lẹ́kọ̀ọ́ tó òjìrè, Ifá ló tẹ́ owó ẹ̀dọ́. Àwa la lè mọ̀ sáfà lu wa tí tó lè parẹ́. Táwọn bá sáfà nílẹ̀ yìí, nǹkan ó sì wá. Wọ́n àti ẹ̀tọ́ bí àmọ́ sáfà nílẹ̀ yìí, torí ilẹ̀ Ifá ni, Ifá ló tẹ́ gbogbo ẹ̀ tó ilẹ̀ Yorùbá, ilẹ̀ Ifá ló ta gbogbo ẹ̀.
Ṣé èdè Ìlọrin?
Ìlọrin kọ́, Ìlọkẹ́ ni. Ìlọrin àbí Ìlọgì àbí Ìlọta, mélòó wà lọ nínú gbogbo ilẹ̀ Yorùbá? Ifá ló tẹ gbogbo ẹ̀ tẹ́ẹ̀dẹ́ jẹ́bà Ìlọrin tó súnmọ́, wọ́n fi Ifá tẹ gbogbo ẹ̀ lọ. Ẹ̀yin wá dé wájẹ́ pé fáwọn lẹ́ta kò.
Ẹni ní ìkẹta kúfà, èmi ọmọ fárè, èmi náà rẹ kẹ́ yín. Wọ́n ní kò ní wà lọ ni mara àwọn ọmọ ọlọ́run dín kan bí ìgbàanú ọ̀lẹ́ tí n tẹ̀lé mọ́ dá lóhùn. Wọ́n pọ̀ tí mi èdè dáwọ́ lárò mọ́. Àwọn àfáà yìí ńláńlá mo fẹ́ dá lóhùn. Àwọn àfáà yìí ńláńlá, ẹ̀yin kẹ́yẹ̀kẹ́ yìí, ẹ lọ sùn, mo jù yín lọ, ìmọ̀ ẹ̀yin náà mọ̀ ájú àti ẹ̀ka dìkọ́. Ẹ̀hẹ́n tí a fẹ́ fún àmì ẹ̀bà àwọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ gbé dìde, àwọn afáyín ńláńlá kò ní kí n mọ dákọ wọn. Àwọn nìkan ní mìíràn, nìkan ní mìíràn, kíní kan sókíjì pàmò nù, kíní kan mú ìdí ní tí ń gbé lọ́fà, kíní kan ẹran Musa. Àwọn yẹn ní kẹ́ẹ̀pẹ́ yìí dé gbèsè àyè tẹ́yìn tẹ́yìn ní àwọn àyè tẹ́yìn tẹ́yìn àyè tẹ́yìn tẹ́yìn ẹ̀yìn wọ́n gbé kan náà wà owó owó pàùpàù bí olè báyìí. Ó lè wà ní Germany. Mo gbé a ṣé èyí tó lè wà Germany kọ́kọ́ lè wò lọ́ni owó pàùpàù bí olè báyìí, iwájú orí ẹ̀ dẹ́ gbinigbinigbinigbá bí òró fèkì báyìí. Mo gbé a eléyìí ṣe à ń sépèrè àwù ìsọ̀rọ̀ ìfọ́ntà èkè ya eléyìí fẹ́ mọ sọ̀rọ̀ sí mi ọmọ Ìbàdàn. Mo lè fi wákàtí mẹ́kẹ́ sọ̀rọ̀ sí yẹn tí ò ní yẹn kẹ́ sọ. Tí bá ti sọ̀rọ̀ ó dà kẹ́ ni. Bá a bá ti sọ̀rọ̀, mo lè bá a sọ̀rọ̀ ó dà kẹ́ ni. Ẹ kéré ẹlẹ́pàá àwọn àbá yín wá. Gbogbo ẹ̀yin mùsùlùmí alákàtà kí mo challenge yín o. Mo tún wá fídíò yìí challenge yín ni. Ẹlẹ́pàá àwọn àbá yín wá. Èmi àtàwọn òkúta gidi àti sẹ́ẹ̀tì o. Òkúta gidi onísoríire, èmi àti òsínú sẹ́ẹ̀tì. Ó kéré ẹsẹ̀ ẹ̀yin ìwòlè yòókù lẹ́yìn máa fún fèmù, lẹ́yìn máa gbé gàjẹ́ yín ju ayín lọ. Èmi àti òkúta gidi, òkúta gidi onísoríire, èmi àti òkúta gidi òsì sẹ́ẹ̀tì. Àlè máa sọ̀rọ̀, àwọn ọmọ sọ̀rọ̀, òkúta gidi máa sọ̀rọ̀ táǹbìyà rẹ̀.